Ẹ̀yin èèyàn wa, revelation eléyìí ó wà shocking, ó terrible, ó lágbára. Now, ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ wo fídíò yìí tí mo ṣe lánàá, tá à ń sọ̀rọ̀ nípa revelation tí arábìnrin kan tó jẹ́ pé ó súnmọ́ Mohbad dáadáa, tó jẹ́ ex-friend Wùmí, tó bẹ̀rẹ̀ sí ní reveal àwọn nǹkan kan. Ṣe rí eléyìí tún terrible gan, eléyìí terrible gan. Irú obìnrin yìí, ó yẹ kí àwọn lọ́ọ̀yà bàbá Mohbad kí wọ́n invite ẹ̀. Now, à ń sọ̀rọ̀ lórí wípé ikú tó pa Mohbad, ó jẹ́ pre-plan, wọ́n plan ẹ̀ dáadáa tipẹ́tipẹ́ ni wọ́n ti rìnrìn ẹ̀. Kì í kàn ṣe pé ọjọ́ tí Mohbad kú yẹn ni wọ́n pa, wọ́n ti ń ṣètò ìrìn yẹn, ọgbọ́n táwọn ó lò tó jẹ́ pé gbogbo ayé ò fi ní fura. Wọ́n ti rìnrìn yẹn lẹ̀, kì í ṣe pọ́jọ́ yẹn gangan ló ṣẹlẹ̀. Now, tẹ́ ẹ bá wá wo nǹkan tóbìnrin yìí tún bí, eléyìí lágbára o. Ọlọ́lọ́mọ mi tí Madam Jesse Bukky tó ti rí arábìnrin yìí. Ẹ̀yin èèyàn, ẹ̀rù bà mí. Lágbára Ọlọ́run, àmọ́ ní síyàwó ni ẹni tí ó kó bá wa, tí ó dàrin àjò ayé wa rú, àmà ní ever close mọ́rú ẹni yẹn. Wùmí ṣe bẹ́bẹ́ o, ó ṣe bẹ́bẹ́. Èèyàn gbọ́dọ̀ dán gbogbo irú nǹkan tó dánwò yìí kó wá lérò wípé òun fẹ́ go scot free. Kò possible, kò possible. Ẹ̀yin èèyàn, ẹja tó jọ wo eléyìí o, eléyìí wà shocking gidi ni. Ẹ tún wá wọ ọgbọ́n tó tún fi gbé ìyá Mohbad wọlé sórí ọ̀rọ̀ yẹn kí gbogbo ayé má bàa fura. Ẹ rí i pé wọ́n náà fẹ́ kí Mohbad tó kú, ó fẹ́ ra freezer, bó ti ra freezer mẹ́ta, ó ti gba ṣọ́ọ̀bù, ó fẹ́ ṣe kinní kan, ó fẹ́ ṣe gbogbo ẹ̀, ó fẹ́ empower ìyá ẹ̀. Àsóní tó bá dé tẹ́yìn náà bá tún wo eléyìí, ẹ̀rù Ọlọ́run á bà yín. Ibi tí Madam Jesse Bukky tó ti rí gbogbo àwọn kinní tó ń kó wá yìí, madam yẹn, ẹ̀rù ẹ̀ bà mí o, ẹ̀rù ẹ̀ bà mí o. Revelation eléyìí ó terrible. Ọlọ́run ló mọrú èèyàn tarábìnrin tí wọ́n ń pè ní Wùmí yìí, Ọlọ́run ló mọrú èèyàn tó jẹ́, Ọlọ́run ló mọrú ẹ̀mí tó ń gbénú ẹ̀. Now, Madam Jesse Bukky, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ̀yin èèyàn wa, eléyìí tún deep púpọ̀, ó deep púpọ̀. Ẹ má jẹ́ n rojọ́ púpọ̀, ẹ jẹ́ kí n gbé Madam Jesse Bukky wọlé kẹ́ tún wá gbọ́ eléyìí. Tó bá ní nǹkan deep, ó deep. Kọ́lọ́n kó má jà fi ọ̀tá ká má fi sọ̀rẹ́. Ẹ̀yin èèyàn, òun rè, ẹ máa ṣí àìpẹ́ láwọn ẹlòmíín náà kan máa róòótọ́ ọ̀rọ̀. Òun rè, òun rè.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Wọ́n ti plan pọ́n fẹ́ pa Mohbad ní ọ̀sẹ̀ yẹn, ní alẹ́ yẹn ló ṣe dá ìyá Mohbad pé ṣe wọ́n sọ pé ìyá Mohbad sọ pé Àṣànà lọ kówó fún tó sọ pé jọ Monday àwọn máa lọ ra gbogbo kinní yẹn. Ẹ get ẹ tí ò lè raṣọ fún ìyá ọkọ ẹ̀, ó wá fẹ́ lọ ra deep freezer mẹ́ta, wọ́n ti gba shop, wọ́n fẹ́ lọ ṣe shopping. Make it make sense. Are you all thinking the way I'm thinking ṣá? So ó mi pé ìwọ tó lè ṣe nǹkan kan fún ìyá tó ń gbé ìyá ṣépè látijọ́ yìí, ẹ ó wá sáré lọ wá, ẹ wá lè fẹ́ gba shop fún. Make it make sense. Wọ́n sọ pé devil incarnate Àṣànà ni. She breathes evil. Ṣe ẹni tó lè pa ẹni tó if tí ò bá tiẹ̀ ro nǹkan kan pẹ̀lú Mohbad, á rọ láì fàyà lu àyà.
But follow me now. I'm going to Ikorodu. Please follow me. I want to go and see somebody. The girl no, do not know that it's Babalawo they are going to. When they got there, the girl now asked her that, she said she came to do protection for Mohbad.
I can give you Bukola's number. It's only if Bukola does not want to talk about, because all of them, they are scared. All of them, they are scared of social media. Sometimes when I'm watching like your live videos or other host live videos, it's just like since for over a year plus that this thing has been going on, I don't think I've really missed anybody's live video. I'm always very, even if I'm just like coded my C or Wunmi or Naira, I just wanted the truth, just the truth.
No. So eléyìí ni
Like it was that truth was going to set us free. If we had come out to say, come online and say NDLEA hit this boy on his fucking head and the thing made him like made him lose his mind, Nigerians will face NDLEA.
we will start from here. Bí báyìí ni.
People will face NDLEA because people were interested in the conversation then. Then you made sure you scattered everything. Mohbad smoked Colorado in his room that night that he made that video. He had not treated his head. Colorado normally self makes somebody run mad. Now talk more of when you are having this mental issue with your head, you're having this problem with your head, and you went to take this Colorado. Do you know that Wunmi came to Naira Marley and told Naira Marley that it was Bella Shmurda that was giving Mohbad cracks and Colorado to take? Wunmi was still the one that came to tell us, confess everything to Naira Marley, that it was Bella Shmurda. Now I'm so surprised. Naira Marley had to tell him, if you know it's Bella Shmurda that is giving you all these things, stay away from him. You don't need to be taking Colorado. You don't need to be taking crack at this stage because you are not mentally okay. You are not even okay to even be taking all these things. So why? Okay, no problem. We are the apartments. Okay, there was one time Wunmi, Mohbad were fighting. The whole family was fighting. Mohbad's dad was fighting Wunmi because Mohbad told Wunmi that there was a land document. Sorry, Mohbad gave Wunmi money to buy one land for him. I think Wunmi's mom or something. So Mohbad now told his dad that he had some lands with Wunmi. Land. I think Mohbad said it was 2 plots. Wunmi said it was 1 plot. That was what caused fights. So Wunmi now called her mom. Hello, mommy, they want to kill me. Oh, Mohbad's father and mother will go and call Kini to kill me. Blah, blah, blah. That time, if you see Mohbad dad and mom, they were still cordial with each other. There was a time, ma, there was a time Mohbad wanted to commit suicide. Bella that went online to go and be lying that he wanted to jump from the story. He's a lie, yo. It was me, Maisi, and Wunmi that were in the apartment with Adura and Mohbad's father were in the apartment when we broke the door and entered, because Mohbad and Wunmi had issues. So she left him in the room for like 1 hour. Usually, all those periods, we don't leave Mohbad alone in the room. We don't leave him alone because he was very, very paranoid all those times. So when I got back from the market, I asked him, I said, where is Mohbad? He said he has been inside the room, that she's not talking to him. He didn't really, they're fighting. I went to knock, he didn't open. I told my C, me, I'm bothered, I beg, all this, I don't know, you understand? Because I'm always checking. Normally, that's how I am with him. I told you how close we were. So, at the end of the day, my C broke the door. We entered inside. And we saw Mohbad type on Google. Wunmi picked his phone immediately and saw the type, how to kill myself easily without feeling pain. I swear to God Almighty. Then he put something in his mouth. We don't know what he put in his mouth that day. We like forced him to start vomiting. We forced him like we're just forcing him to like choke. And then I called my mom. That my mom said, if we have red oil anywhere around, we should give him red oil to drink, that it will suppress whatever it is, that because we don't know what he took. So we got, because it was an apartment, so we don't have red oil in the apartment. I think we went to the neighbor's place, like look for red oil. We gave him, he drank the red oil. So we're like, okay, at least whatever it is that he took, you understand? So the dad was just worried. Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Why tó fẹ́ para ẹ̀? Sọ fún mi, kí ló ṣe ẹ́? Everybody was asking him, what is the problem? Ma, Mohbad said it with his mouth that he's feeling guilty, that he has offended Naira Marley, Naira Marley didn't do anything to him, that he wants to go and apologize. That is the main reason why you saw that the father went there to go and beg. You can ask the dad. I thank God you're very close. I tell the dad about me. The dad knows me very well. Tell him Dominica, he knows me. Tell him my sis girlfriend and we're in the apartment together. He knows me very well. He knows me very well. That's why I keep saying that that man was a good man.
Because the first day that they asked him, when Mohbad died, they asked him about Naira. He said it straight, straight that Naira cannot kill his son. That is a good man. That was when I knew that this man is a very good man.
Wọ́n tún ti restrict wa o.
Because if it was some men, like just the way the mother wanted to use everything and make more money by coming to shout, "Naira Marley look mama mi o, ẹ bá mi wá Naira Marley o."
Mi mọ̀ kan tó dé. Okay, nǹkan tó sọ yẹn ni.
The daddy said it immediately. That was why I respected the man immediately. That was why I knew where to stand in this justice. That was where I knew where to stand, who to believe that is saying the truth and not. Because when all these things were happening, we like all of these things, like these people, like now they are changing the narratives. They could not come outside to say that, oh, this is what happened, this was what happened. That was why my C posted all those videos of him taking Mohbad to the hospital. We knew how we spent our last card. My sis spent his last card. I spent my last card trying to, because there was no money then. I don't know what happened that time. There was no money. Mohbad didn't have any money. We were the one footing bills. You can ask daddy.
Ọmọ tó sọ pé ó ra TikTok kan ti restrict wa. Wọ́n ní ó dàbí nǹkan tó sọ yẹn. Funny enough, if I tell you something, you will not believe me. Voice note yìí, because it's so lengthy, mi really gbọ́ because I don't have that time. So ìtorí ẹ̀ mo lè sọ pé bóyá ó máa sọ̀rọ̀ tán máa restrict wa. Èmi náà ṣẹ̀ṣẹ̀ ń bá yín farabalẹ̀ gbọ́ ni. Ṣé nǹkan tí mo sọ yìí? I listened because I wanted her to know that I did not ignore her while sending the voice note. So I was clicking on it, but mi farabalẹ̀ gbọ́. Ṣé nǹkan tí mo sọ yìí? So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Now Mohbad don't have money. Ọmọ tó sọ pé ó ra mọ́tò over 20 million ìgbà tó wà lọ́dọ̀ Naira Marley, àbí mọ́tò over 20 million kọ́ ló sọ pé NDLEA bàjẹ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
My sis was literally like putting, I don't know if maybe, you know, now we're trying to like cover up because he's a celebrity. You cannot just come and say, oh, he doesn't have the money, he doesn't have the money. We have to be footing bills ourselves. Do you know that Mohbad's mother came to meet us in the apartment? You that you came to meet us in the apartment, your son is not feeling fine. Do you know what this woman was saying? Ah, ọmọ mi ò raṣọ rí fún mi o, ọmọ mi ò raṣọ rí, kìnìkan kìnìkan. Do you know that we had to look for 100,000? We shall.
But come to think of it, let's be real. Ìyá Mohbad lè láṣejù, ìyá Mohbad lè like owó. Ṣáyé Àṣànà fẹ́ bàjẹ́ ni? Ṣé olórí burúkú làṣànà ni? Ṣó gbàdúrà kó bímọ kó má jèrè ọmọ ẹ̀ ni? Mo fẹ́ mọ nǹkan tó lè ṣẹlẹ̀ ńsìn. Àwọn òbí yìí ló dúró tán bímọ wọn náà. Ẹgbọ́n nǹkan tọmọ yìí sọ. Ó ní ìyá Mohbad ń sunkún ìgbà tó ara ọmọ ẹ̀ ò yá. Ipe Mohbad ò raṣọ sóhun lọ́rùn rí. Ó kàn wọnú ayé ọmọ ìṣá, ó dẹ̀ block ọ̀nà ẹ̀ lọ́dọ̀ àwọn òbí ẹ̀. Ó tiẹ̀ jẹ́ kó ṣe fún ìyá, kó ṣe fún bàbá. Ìgbà tẹ́ fẹ́ lò ya Mohbad, ẹ wá lọ gbé padà wá sínú ayé Mohbad. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ ń ṣí ṣọ́ọ̀bù fún, ẹ ń ra freezer fún. Ìwọ tó lè raṣọ fún ìyá yìí látijọ́ yìí, ẹ wá rí pé ó fẹ́ pa Mohbad ní week yẹn, ó wá ní Mohbad fẹ́ ra freezer fún. Are you all getting something there? Ṣàlẹ̀ pọ́sẹ̀ yẹn, ọ̀sẹ̀ tí Mohbad kú, ṣe rántí ìyá Mohbad sọ pé òun wà ní ilé wọn láti Friday, òun lọ sí ṣòru Saturday. Ó ní Mohbad gan sọ fóun pé kóun máa lọ, mummy ẹ̀ dúró, mummy ẹ̀ dúró, ṣùgbọ́n kó tí ìyá Mohbad fẹ́ lọ dó tó lóun lọ sí ṣòru, ó lóun láti lọ. Now this is my point. Ó nítorí pé Mohbad fẹ́ lọ ra freezer fóun, wọ́n ti ra freezer. So definitely ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, because everything has been orchestrated. Wọ́n ti plan pé wọ́n fẹ́ pa Mohbad ní ọ̀sẹ̀ yẹn, ní alẹ́ yẹn. Ló ṣe dá ìyá Mohbad pé ṣe wọ́n pé ìyá Mohbad sọ pé Àṣànà lọ kówó fún tó sọ pé jọ Monday àwọn máa lọ ra gbogbo kinní yẹn. Ẹ get ẹ tí ò lè raṣọ fún ìyá ọkọ ẹ̀, ó wá fẹ́ lọ ra deep freezer mẹ́ta, wọ́n ti gba shop, wọ́n fẹ́ lọ ṣe shopping. Make it make sense. Are you all thinking the way I'm thinking ṣá? So ó mi pé ìwọ tó lè ṣe nǹkan kan fún ìyá tó ń gbé ìyá ṣépè látijọ́ yìí, ẹ ó wá sáré lọ wá, ẹ wá lè fẹ́ gba shop fún. Make it make sense. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Look for this one will give 10,000. This one, we had to gather all the money. Give Wunmi, we gave it to Wunmi. Wunmi went to go and give it to Mohbad's mom. She went to Lagos Island to go and charter Okirika clothes. Carry like 2 or 3 bags. Came back and said, ah, that time I went to the office. When I came back in the evening, she said, ah, Domi, ọmọ mi ti raṣọ fún mi, inú mi dùn, kíní kan, kíní kan, blah, blah, blah. When I went to Mohbad's room to go and check on Mohbad, ha, omo, tears dropped from my eyes. If you see how this boy was lamenting, Domi, my head is paining me. My head is paining me. I'm not feeling fine. My head is hurting me. I need to treat my head. I need to go to the hospital. He kept repeating, I need to go to the hospital. By the time we are talking about hospital, these people are going to bring nurse to come and give him drip in the house. This is not a matter of drip. This boy is sick and he's lamenting that he wants to go to the hospital. And people are bringing nurse up and down every time. God's so good. Maisi had little money with him. When he don't see, say, these people, be like, say, these people no one answer us. We don't disturb them like, say, now we get pikin.
All my gifters, thank you.
Alpha Mohbad, she make we go, make we dey go hospital.
God bless you. Ẹ ṣé o, ẹ̀yin gifters mi.
Say yes, let's go. Maisi enter motor, I enter motor, we carry am. Wunmi said followed us that day. But the first, okay, they said we should come back at that point. It was, I think they said the test, we have to do the test early in the morning. That we can't do the test in the night. That we have to do the test early in the morning, in the evening, in the afternoon. So we can't do the test in the morning, in the afternoon. We have to come early in the morning because of maybe doctors and all of that. They are not around, blah, blah, blah. We said, okay, we did the test at Agungi bus stop.
Ẹ ṣé o, my gifters. God bless you all.
There's a hospital at Agungi bus stop by your left hand side when you're entering inside Agungi bus stop. The first bus stop by your left hand side, there's a clinic here that they used to do test there. We took this boy there to go and do the test. So the first day when we went there, like the second day I had to go to office. I didn't follow them. It was only Maisi and Mohbad that went. Wunmi was at home then. It was only Maisi and Mohbad that went. Then he went to do, that was the picture that he circulated. But doing all these things, oh, all these things that was happening, oh, they were fighting, oh, different, different fights, different, different fights from nowhere. Me, I was just looking at which kind of family, which kind of people be this? How did I get myself into messed up in all of these things? So that day that the mother came, the mother was not like shouting, "Wọ́n fẹ́ pa ọmọ mi o, yeah, wọ́n fẹ́ pa ọmọ mi o." Immediately, the mother got to the staircase. Wunmi just said, "Ẹgbẹ́nu dákẹ́ jàre, mommy, why tẹ́ ń pariwo bẹ́ẹ̀?" When the mommy said, "Ṣebí ìwọ ló sọ fún mi pé wọ́n fẹ́ pa ẹ́." That's why I'm running. Imagine. So she already went to the room to go and call the mommy in secret that Daddy Mohbad and Mommy Mohbad wanted to kill her just because they brought pastor. And the pastor said they should discontinue this relationship. If not, one of them will die. They told us in the apartment, this was 2022. I can remember very, very well. In fact, the Alpha said, if I ask my C has the Alpha number. If I have the Alpha's picture, I will check all of these things. I will check my phone. I will look for some of those pictures and those things. So these people told you, but you are not lying, saying they want to kill you. They want to kill you. You want to go and lie to your mom. That one to carry Pangolo started running. Wunmi and Naira. Wunmi was very, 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 very respectful. She loves Naira very well before. I will send you videos of them playing, how we used to play. So tell me how you suddenly just turned against, like turned everybody, like started lying, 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 expect everybody to follow you and be lying. So now, yeah, because I did not lie with her, guess what Wunmi did to me, ma? Wunmi went to meet my friends. You know, Wunmi was my very close friend, and she was my confidant. So anything that happens in the house, and maybe my friends, my other friends that I'm staying with, maybe, of course, we're staying together. There's no how they will not be doing some things to me that I don't find, you understand? There's just to go around, we just about them, we gossip. Yeah, we gossip because we're friends, you understand? Do you know that when because I refused, this girl went to go and meet them. Everything that I've said, everything that I did not say, jammed everything together. Wunmi went to the extent to tell them that I am the one giving Gistlover information about Papaya that they were posting. They did my naked video.
Now, ṣé gbogbo yín gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ìtorí because this lady refused, ó refused láti bá parọ́ pé ṣó ti yé yín, Naira Marley ó fẹ́ ṣèkà fún Mohbad. Ṣẹlẹ̀ pé dárúkọ Papaya? Of course, best friend ẹ̀ ní Wunmi, because Maisi best friend Mohbad ni. Ó wá lọ báwọn Papaya yẹn, ó wá parọ́ mọ́ ọmọ yìí. Ṣé rántí pé Gistlover gbé story papaya yẹn gbà kan. Wùnmí wá lọ sọ fún wọn pé girl yìí ló gbé story fún Gistlover. Now, ṣe rí bí ọmọ lórí burúkú yìí, Ashana lórúkọ ó tiẹ̀ lè mú jẹ. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tó fojú everybody rí lójú ẹ̀ máa rí. Ibi tẹ́sí máa mọ̀ ẹ́ pé ọmọ yìí ó ti plan gbogbo ikú Mohbad sílẹ̀. Mohbad kú tá ikú òfò lọ bá Gistlover. Mohbad kú tá ikú tí ò bá ṣe pé ó plan ikú ẹ̀, ó fún wa ní update mẹ́jọ, ó tún fi emoji sínú update yẹn. Ó tiẹ̀ ta lọ́kọ ẹ̀ máa kú tó máa mọ ibi tí fóònù wà? Ta lọ́kọ ẹ̀ máa kú tó máa lóun fẹ́ máa type? Kẹ́lẹ̀ wẹ́ pé ó ti type gbogbo messages yẹn sílẹ̀, ó kàn ń jù tẹ̀léra wọn ni. Àníwọ̀ àtàwọn tẹ́jọ́ pa Mohbad sẹ́, mo fẹ́ mú ẹni tó lè mọ̀ sẹ́, àṣírí ẹ kò tiẹ̀ lè bò. Ẹ mẹ́pẹ́ asọ́ngbà yẹn àníbáwo lọkọ èèyàn ṣe máa kú tó sáré lọ bá Gistlover? Ò lọ bá ọ̀nkú mi Délé Mọ̀mọ́dù Ovation, ò lọ bá Sahara Reporter, ò lọ bá àwọn Instablog abaniláyé jẹ́ of internet ló sáré lọ bá. Tí ẹ lọ wò ó náà dáadáa, olórí burúkú ẹ, ẹ lọ wò ó dáadáa, lára àwọn tó ń ṣiṣẹ́ ibi lórí Gistlover ni. Nǹkan tó ṣe ya lára nìyẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ó wá wò pé kí lòun lè fi jẹ ọmọ ẹ níyà. Ẹ wo nǹkan tó ṣe fọmọ yìí. She is reaping what she sow, honestly. Gbogbo nǹkan tó jọ ẹ̀rí sìn, it is nǹkan tó gbìn ló ń ká, kò dẹ̀ tí ì rí, because Mohbad said it as well. Ó ní ó ti ń ṣe tipẹ́, ó lélẹ́yìí ló máa fi ṣàṣemọ́. God bless you. Ṣẹpẹtẹ́rì ní Gistlover, ìtorí ẹ̀ ló ṣe yá Ṣẹpẹtẹ́rì láti support ẹ̀. Ẹ̀ gẹ́ẹ̀tì ibi tó nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Òun ló mú Ṣẹpẹtẹ́rì olórí burúkú tó wá pẹ̀lú àyà ẹ̀ tó dàbí àyà àṣà yẹn, tó ní mi ì lè bọ́ ọmọ lọ́wọ́ orí tó pé mo rẹ́ evidence, o rẹ́ evidence, ṣùgbọ́n o lè ní kọ́ cancel ọmọ kan ìtorí àná tiẹ̀ ń kọrin àwọn ẹni tó máa cancel gbẹ̀yìn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ lè má jí nǹkan tó ṣe fọ́mọ yẹn.
Wunmi and Naira.
Mo ti dá padà díẹ̀.
Wunmi was very, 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 very respectful. She loves Naira very well before. I will send you videos of them playing, how we used to play.
Mo ní fídíò wọn bíbá yìí o, ẹ jẹ́ kí n wò ó.
Tell me how you suddenly just turned against, like turned everybody, like started lying, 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 expect everybody to follow you and be lying. So now, yeah, because I did not lie with her, guess what Wunmi did to me, ma? Wunmi went to meet my friends. You know, Wunmi was my very close friend then.
Ẹ máa gbọ́, ọmọ ò ní interrupt.
She was my confidant. So anything that happens in the house, and maybe my friends, my other friends that I'm staying with, maybe, of course, we're staying together. There's no how they will not be doing some things to me that I don't find, you understand? There's just to go around, we gist about them, we gossip. Yeah, we gossip because we're friends, you understand? Do you know that because I refused, this girl went to go and meet them. Everything that I've said, everything that I did not say, jammed everything together. Wunmi went to the extent to tell them that I am the one giving Gistlover information about Papaya that they were posting. They did my naked video, beat me up. They were like 8 girls with one guy. Maclean Scott is a gay guy. They beat me up just because Wunmi told them that I said this and said that about them. Wunmi told them that I stole wig from them. Wunmi told them that I what again? That I okay, yeah, that I'm informant to Gistlover, giving Gistlover. Do you know that if I was informant to Gistlover true, true, now that Gistlover has been dragging people because of this mobile, they will drag me too. They will say, Shebi Olori Buruku, you are the one giving me information about your friends before. You were the one. But look at me. I was trying to tell my friends then, I'm not the one that did it. The ones that they said I did, I said, yes, I said it. That my friend, they said, oh, this one, that. I said, yes. The ones that I said, I agreed to it. The ones that I did not say, I said, I don't know anything. Imagine how Wunmi put me in a spot just because I refused. Just because she saw that, like, God is bringing me up. I'm like, God is uplifting me. At that period, during that NDLEA period, like all of those times, God was uplifting me. This girl decided that, okay, oh, since it's, I don't want you to. She brought, like, she went as far as she ruined my life. Those people posted me online. Those my friends then posted me, wrote it. This, she's no longer our friend again. People thought I stole from them. People said, oh, maybe I snitched on them. People said, oh, maybe I slept with their boyfriend.
Different things they were just saying. People were just, because me, I didn't come out to say, oh, this was what they did. This was what they did. At some point, I almost took my life. Then I hands up off everything that has to do with Wunmi, including Mohbad. That was when I backed out and said, even you, Mohbad, I'm not going to fight for you anymore. I am tired. For you to allow your wife to destroy my life, I will never. Like, I was so hot. Everything was happening.
Ìwọ olórí burúkú tó kọ statement yẹn pé be careful, this is fake story. Ikú ló máa pàyà ẹ, ikú ló máa pàyà ẹ fún nǹkan tó sọ yẹn. Olórí burúkú, ṣé lè jọ fake story lójú ẹ? Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin wèrè táṣà náà fún ní 2,000 kẹ́ lọ máa ba ayé jẹ́. Ayé gbogbo yín máa bàjẹ́ ni, ẹ̀yin tẹ̀ ń follow àṣànà, tẹ̀ ń ṣiṣẹ́ ibi.
It's just that anytime I'm talking about this particular matter, I'm always very emotional about it because at that point, it was just because, you know, I told you, my only friends were Wunmi and then those Papaya.
Ọmọ yẹn ó wà emotional bẹ́ẹ̀ yẹn.
So when everything happened, there was nobody to like come through for me and fight for me and tell me, oh, we're sorry this happened, or we're not sorry this happened, or
She is very very evil. Tó bá sọ pé devil incarnate, àṣànà ni. She breathes evil. Ṣe ẹni tó lè pa ẹni tó if tí ò bá tiẹ̀ ro kọ́kọ́ pẹ̀lú Mohbad, á rọ láì fàyà lu àyà. But just because she was in Mohbad's life for a reason, devil incarnate. Bó dẹ̀ ṣe wà yẹn, ìkà nìkan ló mọ̀. She's daft. Ẹ converse pẹ̀lú ẹ̀, she's very very daft. She's not sensible, she's senseless, very senseless. Kò wáyé, she's not intelligent. She is not intelligent, very daft. Gbogbo nǹkan tó mọ̀ ni pé kó pa, kó pààyàn, kó jogún yàn. Ìka Jùmọ̀kẹ́, àjẹ́ Jùmọ̀kẹ́, òun ló pọ̀ sí lẹ́nu. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ lè imagine, kò dùn mí náà pé ó ṣe fọmọ yìí. Ṣé ó nífẹ̀ẹ́ Mohbad ni? No, she was planted into Mohbad's life for a reason. Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lè nífẹ̀ẹ́ ànákùnrin àjòjì, obìnrin àjòjì nínú ayé àwọn ọmọ yín, nínú ayé yìí gan tẹ̀ ń wò mí, kò sí bẹ́ẹ̀ ṣe lè nífẹ̀ẹ́ ẹni náà tó, Ọlọ́run á bá yín lé wọn kúrò ní sàkání yín. Very evil girl, evil wicked girl. Ṣé kò máa ṣe láàrin àwọn tó ń gbèjà ẹ̀ ni? Ó gbọ́rọ̀ gbogbo wọn, ó wá ń gbé sọ fúnra wọn, ó ń gbé. Mo sọ fún yín ìgbà tó ń ṣe justice for Mohbad, ṣebí Gistlover ló kọ́kọ́ lọ bá. Ìgbà tó lọ bá Tèmilọ́lá Ọ̀ṣọ́bà, ṣebí mo fi gbogbo chat yẹn wọ̀nyí. Ó lọ bá Tèmilọ́lá Ọ̀ṣọ́bà, ó wá lọ recruit gbogbo àwọn bloggers lórí social media kó máa gbèjà ẹ̀. Ìgbà tó bá lọ bá Tèmilọ́lá Ọ̀ṣọ́bà sọ̀rọ̀, ó ní, "I don't trust Gistlover." Mo ṣáà fi chat yẹn wọ̀nyí, tẹ́ ẹ̀ bá rí, màá tún gbé wá fún yín. Ó inbox ẹ̀, ó ní, "Can I trust you?" Ó ní, "I want to talk to you, sis." Ìyẹn ní ara ṣebí Gistlover ló ń bẹ̀ ṣe ló ń bá sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ó ní, "I don't trust Gistlover again." Ṣebí mo fi chat yẹn wọ̀nyí. Ó play game yẹn láàrin. Ṣé rí àánú àṣànà ṣe mí bùkọ́ bá ṣànà ṣe wà yẹn, ọmọ tó máa ta síta ni ẹ̀kọ́ dé tèmi sílẹ̀. Inú mi jẹ́dùn, wọ́n á jọ tara wọn ni torí olórí burúkú, olórí burúkú pàdé olórí burúkú làwọn méjèèjì. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Everybody was just, and because you know now, because Papaya is like, she has like a lot of followers and stuff like that. She cut my deals. I had some brand deals with some, like we're working together with for some brands. Papaya had to tell them that if I'm not, like, she doesn't want me to work Like, she can't work with me. So those brands had to drop me. Brands had to drop me because of this issue. I moved out of that house. I moved to a new house. I had to like stay on my own. I became a loner because of this issue for 2 years. 2 years. I was scared. Like, I was scared of them posting my nude. Now I don't even give a fuck anymore. That's why I can talk about it now. Because then I know that if I want to come
Ṣé rí nǹkan tó ṣe fọ́mọ yẹn, Àṣànàna group àti papaya yẹn? Mo sọ fún yín pé a lot is happening in that Nigeria. Mo mọ àwọn tó ń gorí àwọn ọmọ olórí burúkú yìí. Ìtorí pé Àṣànà lọ parọ́ ọmọ fáwọn ọ̀rẹ́ ẹ̀, wọ́n rìn ní wòwò. Ṣèbọ́ ẹgbẹ́ tó dárúkọ bọ̀bọ́ kan, ó ní bọ̀bọ́ kan wà nù wọn àtàwọn obìnrin mẹ́jọ. Àbẹ́ẹ̀gbọ́, ó ní wọ́n ní kóun bọ́ sí wòwò, wọ́n ya fọ́tò òun. Wọ́n náà máa gbé fọ́tò yẹn síta. Ó máa sọ reason tó fi wá gbé fọ́tò yẹn síta. Ó lè sọ pé òun ò kí ẹ̀ ń sìn. Ẹ gbé síta, ẹ máa fi fún ní followers ni. Thank God she has said it out. Ẹ gbé síta. Àṣànà, ẹ gbé síta. Ẹ máa fi fún ní followers ni. Ẹ wá sọ pé ọmọ ilé yìí ń parọ́. Ọmọ tó ń dárúkọ, tó ń sọ time, tó ń sọ date. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ wo bó ṣe ń ṣe fóbìnrin ẹgbẹ́ wọn. Ẹ wo báwọn ọmọ yìí ṣe ń ṣe fún obìnrin ẹgbẹ́ wọn. Ẹ ń bọ́ obìnrin ẹgbẹ́ yín sí wòwọ́, ẹ ya fọ́tò ẹ̀. Ìtorí pé Àṣànà wá parọ́ fún yín pé òun ló ń gbẹ́jọ́ yín fún Gistlover. Tó bá yẹ pé Àṣànà gan ló ń sọ̀rọ̀ yín fún Gistlover ńkọ́? Ah, Àṣànà, ó ti tìtorí, many people ti torí ẹ, wọ́n ti sunkún fún Ọlọ́run pẹ̀lú orúnkún wọn, and you will never go scot free. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
and start explaining, then my news will come out. Those girls will post my picture. They will post where out they were slapping me and beating me and stuff like that. And it's very embarrassing. And I don't want such video to come out. And Wunmi called them that day. Wunmi was telling them, eh, no, dada, ọkọ mi ti ní pé kí n má fi anything, kí n má. Mohbad will not know that they are beating me. Or Mohbad will not know that that kind of thing is happening to me. And Mohbad will allow them to be doing those things to me. And Wunmi was telling them that, yes, that they should, that Mohbad said they should do that thing to me very well. They should beat me very well. They were doing those things to me. And she called on the phone that day and she was saying, "Olórí burúkú ni o, ó fẹ́ bà relationship mi jẹ́, ó fẹ́ ṣe kíní kan, ẹrù Naira Marley ní kíní kan." Just because I didn't lie. Just because I didn't lie that I saw when they were giving Mohbad poison in NDLEA office, which was not, it didn't happen. Nobody gave him poison. Nobody. I would tell you categorically that the NDLEA, they hit him gun on his head several times. But they did not give him poison. And this girl want me to come and say they give him poison. If I had said it that time that they gave him poison, shebi now come and defend it. So something like that did not happen. Why? Okay, why did she not go and meet other people to manipulate them, to tell them that everybody should agree? She turned Zino into a snitch. Zino did not even do anything. Zino that does not even talk. Zino that does not talk. That does not put his mouth in anything. Wunmi will destroy this person, destroy that person, destroy this person. Somebody got pregnant in Marlian's house. Do you know that Wunmi went to go and tell the person's girlfriend? 5 years relationship. They were still, all of them, you know, now guys, they were still looking for how to go and beg the girl and tell the girl that, ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú, your husband has given somebody belle. Even now I was saying, okay, all of them will go and beg the girl because everybody likes the girl. The boy now mistakenly gives somebody belle in UK. So they don't want the girl to find out from anywhere. They wanted to go and meet the girl, kneel down and beg. Just because Mohbad now, as per Wunmi is my wife, he gisted the girl inside room. He gisted Mohbad in Wunmi inside room normally as boyfriend, husband, and boyfriend and girlfriend now gisting. You know, just see this person has given somebody belle. Do you know that Wunmi carry phone and go and call the girlfriend of the boy and told the girl that they don't carry belle for your husband? Go and fight for your rights. Go and fight for your rights. He has given somebody pregnant. People that were planning to go and beg, nko, you destroy this girl because of this woman. The two of them, this girl overreacted, broke the boy's maybe car or something. Because of that, the boy, this It brought down this relationship scattered because of what she went to do. She went to go and tell the girl. Instead of her to just wait for those men to go and meet the girl and beg the girl. Those are the things that Wunmi were doing to people. Somebody, Wunmi's friend was pregnant. Just because the girl did not know the person that gave her the pregnant between her three boyfriends. Wunmi went to go and tell the three boyfriends individually, call them on the phone and be telling all of them, your friend is pregnant, oh, your kid is pregnant, oh, your girlfriend is pregnant, oh. Told the three boyfriends and told the girl's mother. The girl almost killed herself. She almost committed suicide. Destroyed the girl's life. Those three boyfriends beat the girl up. All these people, I can give you their number for you to clarify this story. What Wunmi has done to people. What Wunmi has done to different, different people. Is it the Bukola that dated, what's her name, Primeboy, that she has not dealt with that one's life? Or is it me? Or is it, what's her name, Tundu? Or is it the Mary, that even that stupid Mary that is following her up and down now, that black one now? Even that one too. Or is it like, name them. And all of these people, I don't even know them. It was when all these things happened, those girls were not telling me. I was not opening my mouth that Jesus. Ma, Wunmi took Bukola to Babalawo in Ikorodu. And when Bukola asked her, because she just told her, follow me now, I'm going to Ikorodu, please follow me, I want to go and see somebody. The girl do not know that it's Babalawo they're going to. When they got there, the girl now asked her, that, she said she came to do protection for Mohbad. I can give you Bukola's number. It's only if Bukola does not want to talk about, because all of them, they are scared. All of them, they are scared of social media.
So definitely, ṣẹgbọ́, màá tún sún sẹ́yìn kẹgbọ́. Ó ló mú Bùkọ́lá ex Primeboy lọ sí babaláwo ní Kòròdú. Ó nígbà tó dé, bàbá farálẹ̀ gan. Bí kí láìkí máa sọ̀rọ̀ yìí, ó máa ń dùn mí. Ó máa ń dùn mí, ó máa ń dùn mí. Àkọsílẹ̀ ò ní tàsé náà. Ó máa ń dùn mí. Ó múyàn lọ sọ́dọ̀ babaláwo. Wọ́n nígbà tó débẹ̀, ó lóun wá ṣiṣẹ́ fún Mohbad. Ṣe rántí pé aṣọ dúdú yìí náà ló fi sínú inú ibi tó sin Mohbad sí, tó ní ìyá àgbà protection tó protect Mohbad tó fi pa. Ó wá mú aṣọ funfun, ó jù sínú ibi tó sin sí. Ó wá ń ṣe "I'm sorry, I'm sorry." Ó wá ní ìyá àgbà ṣe rí pọ̀mọ́ etí ó ti ń ṣògùn tipẹ́ abẹ́gbọ́n sí. Ó mú Bukky lọ sílé babaláwo ní Kòròdú. Ìyẹn ní kí làwọn wá ṣe. Ẹ jẹ́ sún sẹ́yìn kẹtùgbọ́n. Ó dùn mí. Tọ́lọ́ bá lè mú, tó bá lè bá wa mú Mohbad padà wá ni, mo mọ̀ pé kò ní ṣe irú mistake mọ́ láyé ẹ̀. Wọ́n ti sọ́ di dìdìrìn, kò lè make choice mọ́. Ṣe tó tiẹ̀ lè tọ́jú àwọn òbí ẹ̀, choice wo ló fẹ́ make? Wọ́n ti fún níjẹkújẹ, wọ́n ti sọ́dẹ̀ fọ́ tẹ̀tẹ̀. Àbájọ ẹjọ́ ibi tí ìyá Mohbad ti gbé ṣépè yẹn, I'm gonna post that video tomorrow. Àti your voice yẹn, àti gbójú ìyá Mohbad sí. Ẹ pín voice note yẹn kó lọ viral. Ibi tí ìyá Mohbad sọ pé Pápá Lolo ò ní kú, kò ní rùn, ṣùgbọ́n gbogbo irú ìyàwó bí àṣàdà lọ́lọ́run máa fi Pápá Lolo. Ẹ bá wa ẹ fi kíní yẹn fi ṣe ringtone, ẹ ṣí ẹ káàkiri kí gbogbo ayé máa gbọ́, kẹ fún lóríṣiríṣi caption. Wọ́n ti pa kádàrá Mohbad dà sáìdá, kò mọ nǹkan tó ń ṣe mọ́. Tí Mohbad bá wà láyé dì sí gan ni wọ́n ti sọ́dẹ̀ fọ́ tẹ̀tẹ̀. Àádọ́dọ̀ Pásítọ̀ Jerry ká tó lè ra Mohbad padà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ jẹ́ sún sẹ́yìn díẹ̀ sí i.
In Ikorodu. And when Bukola asked her, because she just told her, follow me now, I'm going to Ikorodu, please follow me, I want to go and see somebody. The girl do not know that it's Babalawo they're going to. When they got there, the girl now asked her, that, she said she came to do protection for Mohbad. I can give you Bukola's number. It's only if Bukola does not want to talk about, because all of them, they are scared. All of them, they are scared of social media. Took Bukola to Babalawo. They saw, do you know that they saw calabash in Wunmi's and in Marlian's house? That's why she know, like, that's why she knows that she cannot, all these things, she can't try it. See, the secret that they will leak about her. They saw calabash with her in Marlian's house. Mohbad knew all those things.
But Mohbad could not just leave. Mohbad was telling us if he leaves Wunmi, that Wunmi will kill him.
Ṣé gbọ́?
That is
Ṣé gbọ́? Mohbad knew all these things, but Mohbad cannot leave. Mohbad said if he leaves, Àṣànà máa pa òun. Màá sún sẹ́yìn kẹtùgbọ́. Oh Jesus. Ah. Ikú ń bọ́mọ rìn, ikú ò fura, ọmọ ò fura. Ẹ lọ wo gbogbo orin tí Mohbad kọ pátá pátá pátá. Ṣe ní reason tá a fi ń pe ọmọ ẹ ní wòlíì? Ó ti rí gbogbo ẹ̀. Nǹkan tó ń ṣe fún ló fi ń kọrin Àṣànà, ikú gbígbóná ló máa kú. Ṣèbọ́ ìrókù Mohbad sí ẹ̀jẹ̀ ẹran ara ẹ, omi ara ẹ, wọ́n máa fi bọ̀gún sórí ìta mẹ́ta ni. Mohbad ń rí ikú yẹn, but kò lè sá. Kò sẹ́nibọ́dì níbẹ̀ láti help ẹ̀. Ó wà helpless. Àwọn òbí ẹ̀ náà ò dẹ̀ súnmọ́, wọn ò dúró tí lásìkò yẹn. Ó ní kó má wálé òun ṣe bí ìyá Mohbad sọ. Ó ní Jùmọ̀kẹ́ ìyá Àṣànà ó ń gbé bàbá Mohbad ṣépè níbi tí Mohbad àtòun wà. Ó lóun sọ fún Mohbad pé kí ló dé tí ìyá ìyàwó ẹ ṣe ń gbé dádì ẹ ṣépè lójú ẹ. Ó sọ fún ìyá ẹ pé tí kò bá tẹ́ yín lọ́rùn, ẹ máa lọ sílé yín. Níbi tó bá yé Mohbad jẹ́jẹ́ nìyẹn. Òun ló mú ẹ tó tún dún àfojúdi, tó fi lọ bí ọmọ àlè, tó lọ gbé oyún ọmọ àlè wá sínú ilé, tó tún ní effrontery láti bí ọmọ yẹn, tó tún ní effrontery. Ọmọ yẹn pé bàbá ẹ̀, ó ní bàbá, bàbá àti bímọ, mò ń gbé placenta bọ̀. Bàbá wa dúró, cancel gbogbo appointment yẹn, ó retí placenta for good 8 hours. Bàbá nígbà tóun ò rí kọ́mọ dé, òun wá pé ọmọ mi, placenta tó sọ pé òun gbé bọ̀dà, ó láṣàná ti gbà á, ẹ má worry daddy mi, mo gbé placenta wá mọ́. Olórí burúkú ẹ, ó wá ń pe ọmọ àlè, ọmọ tarúgbó ti kékeré yẹ, ọmọ wọlé bàbá ṣọ́kú, ọmọ wọlé ẹbí dàrú, ó wá ń pè yẹn lọ́mọ alọ́ba. Alọ́ba ò ń ṣèkà. Gbé ọmọ lọ fọ́lọ́mọ. Gbé ọmọ lọ fọ́lọ́mọ. Ẹ jẹ́ kí n tún sún sẹ́yìn kẹ́ gbọ́ dáadáa. Ẹ ó fẹ́ ti eyín kúnlé mọ́ wa lọ́wọ́. Eyín kúnlé ṣán léyìn lé alọ́ba ni. Mo lè ṣe video call fún bàbá ń sìn, kí n gbé wọn sórí fídíò. Bàbá ò léyìn, Mohbad ò léyìn. Bí aká ni mo tàn máa lọ́ba wá lémi ló fi eyín jọ. Bó ti jẹ́ pé eyín bùn pámpámpá ló ń pè mí, mi ìtọ́ bá lọ́ba. Ìgbà tí Mohbad kú ni mo dẹbi alọ́ba. Ó wá ń gbé yín kúnlé bọ̀ níbi tán ti létè kálétè ló ní sìn àánú fẹ́ fètè jọ alọ́ba àti Mohbad. Òun gbé yín kúnlé bọ̀ níbi tán ti létè jọ ń pa. Make it make sense. Ẹ jẹ́ kí n tún sún sẹ́yìn kẹgbọ́n nǹkan tí Mohbad sọ. Ó ní tóun bá lọ, ó máa pa òun. Ọmọ yìí dẹ̀ péjà, ó ké gbàjáwìrì ikú yẹn to the extent pé ó tún lọ bá ń bọ̀. To the extent pé ó tún lọ bá ọlọ́pàá. Ah, ẹ̀yin ọlọ́pàá. Ah. Mi fẹ́ mọ bẹ́ ṣe fẹ́ dojú ọ̀rọ̀ irú. Mi fẹ́ mọ bẹ́ ṣe fẹ́ dojú ọ̀rọ̀ irú sẹ́. Ọmọ yìí ti rí ikú yẹn, ó tún ní kóun lọ bá ọlọ́pàá. Mọ́mí, ẹ pẹ̀lẹ́, bàbá ò lára yín. Ó tún ní kóun lọ bá ọlọ́pàá ipe ẹ gbà mí, mi lè kúrò nínú àjàgà ayé tó fi mí sí yìí, ẹ gbà mí, wọ́n fẹ́ pa mí.
Ọlọ́pàá ò tún ṣe nǹkan kan. Ẹ jẹ́ ká tún gbọ́, ẹ jẹ́ kí n tún bẹ̀rẹ̀ play kẹ́ gbọ́.
What Wunmi has done to different, different people. Is it the Bukola that dated, what's her name, Primeboy, that she has not dealt with that one's life? Or is it me? Or is it, what's her name, Tundu? Or is it the Mary, that even that stupid Mary that is following her up and down now, that black one now? Even that one too. Or is it like, name them, and all of these people, I don't even know them. It was when all these things happened, those girls were not telling me, I was not opening my mouth that Jesus. Ma, Wunmi took Bukola to Babalawo in Ikorodu. And when Bukola asked her, because she just told her, follow me now, I'm going to Ikorodu, please follow me, I want to go and see somebody. The girl do not know that it's Babalawo they're going to. When they got there, the girl now asked her that, she said she came to do protection for Mohbad. I can give you Bukola's number. It's only if Bukola does not want to talk about, because all of them, they are scared. All of them, they are scared of social media. Took Bukola to Babalawo. They saw, do you know that they saw calabash in Wunmi's and in Marlian's house? That's why she know, like, that's why she knows that she cannot, all these things, she can't try it. See, the secret that they will leak about her. They saw calabash with her in Marlian's house. Mohbad knew all those things. But Mohbad could not just leave. Mohbad was telling us if he leaves Wunmi, that Wunmi will kill him. That he just wants to get her pregnant and send her abroad so that he will marry girl in Nigeria that is not even ready for marriage now. He kept telling us how Mohbad went to go and marry. I don't know. I only saw it online when he died. How Mohbad mistakenly just go and marry this girl. Because this boy knew what this boy knew. He kept saying it. He kept saying it to us. He said it. He said, there's nothing in this life that will make him marry Wunmi. That but Wunmi has tried though, whatever, whatever, but he can't marry that. She's a bad wife. She's a bad person. So how did you end up with her? What I'm like, I don't know. Really watching. Even before you open TikTok, I'm always like, I'll come on Facebook, I'll check yours, I'll check the other Facebook hosts, I'll go to TikTok, I'll check. Before you people now open TikTok, that even made it easier for me, self, because I had to follow you on all the notifications so that I can just keep myself updated and know, oh, this is what is happening. Sometimes I can relate because I was there when these things were happening. Sometimes I'll open my mouth and say, God, how was I friends with this girl and I didn't see all of these things? I didn't, like, I even thank God that my own no pass waiting she do for me. You know, pass like that. Now, till now, those my friends, they don't even know that it was because I refused to lie. That was why Wunmi did all of these things to me. They don't even know that Wunmi set me up. They don't even know. They are still thinking that I'm a bad person. I didn't even go and, wow, like, why was wrong to go and say? And because I loved Mohbad so much, I couldn't go online and start saying, the reason why is because Mohbad is mad. Is it me that want to go and say he's mad online? So my loyalty for Mohbad and my love for him, I just allowed me. I had to face, like, oh my God, it was the worst period of my life that year that she did that in 2022. This thing happened to me August, like the whole gathering, it was like a week to my birthday. Then 3 days to my birthday was when they posted me, circulated my pictures. Imagine how devastated I was on my birthday. Imagine how my life was. They were even telling me, Omo Igbo, bẹ́ẹ̀ ló ṣe máa ń ṣe àwọn olórí burúkú. There's nothing that they did not say about me that day. There's nothing that they did not say that I did. And everything they were saying, if I tell them that, if they tell me, oh yeah, did you do this one? I will say, no, I did not do it. They will slap me. They will start the video again and say, yeah, say that you did it. If not, I swear to God, they were making videos of me, telling me to accept the things that I did not do in the video. I was just looking at them. I said, okay, when I now saw that, oh, this thing was getting, like, I think these people want to just set me up and useless my life. When they did that thing, so inside the video, if they say, Dominica, you said this one did this one. I said no. It's you that I will not tell them. I'll say Papaya, Aisha, it's you that told me that Papaya told you that she slept with Davido. I'll say, oh, it's you that told
Ṣé ń gbọ́? Papaya slept with Davido. Àbájọ èmi náà ń wò ó, ìjọ tí Davido ṣe wedding, ẹ lọ wo countenance Davido gbà tó lọ, ẹ wo countenance Chioma ìgbà tó lọ gbé owó fún Davido. It was you that told me that Papaya slept with Davido. Ṣé pé gbogbo ẹ̀ ń jọra wọn bọ̀? Ó ga o, ó ga o, ó ga o. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, ẹ jẹ́ ká máa gbọ́ lẹ́jẹ̀ tó sún sẹ́yìn díẹ̀ kẹ́ ẹ gbọ́ bí àgbọ̀ bẹ́yìn.
Dominica, you said this one did this one. I said no. It's you that I will not tell them. I'll say Papaya, Aisha, it's you that told me that Papaya told you that she slept with Davido. I'll say, oh, it's you that told me that Papaya told me she slept with Nasty Black. Is you, you understand? I was not telling their secrets in the video, man. That's why till today they did not release that video about me. I used my sense. I was helpless that day. I knew that the only thing that if I leave this place, I knew that that moment, if I left that place, they were going to leak that my secrets. Not my, sorry, they were going to leak my nude rather. Do you understand? So immediately I knew that that was what would happen. Omo, myself, I gave myself my own sense. I'm like, okay, oh yeah, you did this one, Shebi. I said, no, it's not me, oh, I didn't do it. But it's you that told me that this one. It's you that told me that you lied about Kiniko online. It's you that told me that you did not buy your house for 80 million. It was for Kini 30 million. You bought it for 50. You understand? All the lies that they were told online, everything that they told online, I was now leaking everything in the video that, okay, if una wan post my nude, post them, but una secret go follow leak for that nude una wan post. That was how I take and escape from them posting my nude to today. That was how I escaped that thing. So imagine I didn't apply that sense. Imagine I would have killed myself by now. Nobody will even know that. Nobody will know that what made me kill myself. Or maybe I would have probably made a video and post and kill myself. There's no how I was going to, because that time I was very light. I was very, very light. I was very sad. I had nobody. And this girl decided that this was the period. It was only my C. That was even what made me and my C closer, because I'll tell you that time that I didn't really like my C. Like, I was just dating. Okay, I was just dating, like, dating because I had nobody. I didn't have any boyfriend that time. So, and my C had already proven that he really liked me, was begging everybody for me to do. So everybody was advising me, just date this guy first and see. You understand? So that time I was still in process of dating him to see if I really genuinely would want to, you know, because the reason purpose of us dating, and I forget to tell you this now. I'm way older than them, like all of them. There was a time blogs posted me and Mohbad. Naija Everything is the blog. I can send you the message between me and the blog. The blog told me that me posted the story that this is Mohbad's girlfriend, she's pregnant for Mohbad, blah, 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 blah. Immediately, I messaged the blog. Do you know that when I woke me up, because she was sleeping on my bed that day, I told her that, see wetin blog post to God. Ah, God, I will message. Wunmi said, no, use and blow now. Repost am, jare. I said, no. I messaged this blog. I told them, I said, please, Mohbad is not my boyfriend. Why will you people post this thing? You people will not even confirm your truth before you post it. I para for them. They said, I am sorry. They begged me.
Ṣé gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn? Ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Lady yẹn sọ pé wọ́n post òun. Òun wá jí Àṣànà pé à kó wo nǹkan tí blog post pa wọ́n pọ̀, sọ pé òun lóyún fún Mohbad, pé òun níyàwó Mohbad. Ó lẹ́sẹ̀kẹsẹ̀ Àṣànà ní repost am, pé kóun fi blow.
They said, sorry. They deleted it immediately. Wunmi woke up and said, you fuck up. Why you go tell them to make them delete her instead of you to use and blow? Do you know that Wunmi went to go and tell people that I paid blog to post me and Mohbad? That's what she went to do. All these things, Mohbad did not know.
Because I know if Mohbad knows. So Wunmi is poisoning Mohbad about me and my C. Just because Mohbad said me and my C, he knows that it's only us that cannot kill him, that we are not there. Because you see that Mohbad trusts us so much. Because you see that Mohbad loves us so much.
Mo ní fídíò kan bí báyìí, yeah? Naira Marley, Ashana àti lady yẹn wọ́n ń ṣeré, wọ́n ń ṣeré nínú ilé. And this is a lady, Ashana, tó sọ pé òun ò ń bá Naira Marley ṣeré, àwọn ò kì í sọ̀rọ̀. Mo ní fídíò yẹn bí báyìí, but torí pé mo kórìíra Ashana gan, mo kórìíra Ashana with passion. Ẹ máa notice mi kì í fẹ́ gbé nǹkan kan nípa ẹ̀ sórí wall mi torí mo kórìíra ẹ̀ ni. But mo ní fídíò yẹn bí ọmọ yẹn ó send evidence sí mi. Ẹ̀yin tẹ́ sọ pé ó ń parọ́ ni. Mo ní àwọn screenshot àwọn conversation kan bí báyìí, but ẹ jẹ́ kí n máa play ẹ lọ, ẹ máa gbọ́ video voice note ẹ lọ.
Ma, even if I'm scattering the explanation, I'm sure that by the time you listen to everything, like you understand. Now, when they said, okay, I wanted to tell you about this Iyabo Ojo that said Naira Marley drugged his daughter. I want to explain that part because I know very well I know when the daughter used to come to Marlian's house, ma. Lil Kesh was dating Iyabo Ojo daughter for more than 2 years or thereabouts. Lil Kesh and Naira Marley are close. Lil Kesh used to bring Iyabo Ojo daughter to Marlian's house. Not she come to come and visit anybody. Man. Nothing concern her concern anybody in Marlian's house. She cannot just come to Marlian's house like that. Her boyfriend used to carry her and come. So tell me, ma, is it possible that Naira will now drug her girlfriend, his friend's girlfriend? Why will he want to drug her? For what? I have known Naira, okay, now, for the past how many years now that this thing has happened, me and Naira has been close. Because of this issue, the man respected me because I choose not to lie. We have cordial relationships because of respect.
Ṣé gbogbo yín gbọ́ nǹkan yẹn? Màá sún sẹ́yìn kẹ́tù gbọ́. Ẹ gbọ́ ni. Ṣẹpẹtẹ́rìírì àbúkọ̀ fọ́ọ̀mù ọ̀rọ̀ yẹn mọ́ Naira Marley ni kọ́rọ̀ yẹn lè dùn. Ẹ bá mi lọ jí wọn ní Tanzania àti mọ́lẹ̀. Ẹ bá mi lọ jí wọn ní Tanzania, ẹ bá mi jíya husband to be. This thing dey sweet my belle. Níwájú Ọlọ́run àti ènìyàn, ṣe ti rí pé ibi tí ó ti dá nìyẹn? Kí ni mo sọ fún yín sìn? No, kí ni mo sọ fún gbogbo yín? Tẹ́ bá rántí nǹkan tí mo sọ fún yín, mo ní voice note yìí, mo ní mo kàn tap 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 kó má rò bí pé òun ń bá mi sọ̀rọ̀, mo down. Ó ti yé yín mi tí. Thank you, you haven't really heard it. I swear with my mother's grave tonight, mo fi orórì màmá mi àti bàbá mi búra, mi ìgbọ́ débi báyìí níwájú Ọlọ́run àtẹ̀yàn. Tí bá kúkú gbọ́ débi, màá ti máa yín tì yín nà. Mi ìgbọ́ débi báyìí wà láìta láì súnmọ́ bí láì yàsín. Ẹ jẹ́ ká dá padà ká tún gbọ́. Eléyìí la fi máa ṣe ìpolówó ọjà.
Ma, even if I'm scattering the explanation, I'm sure that by the time you listen to everything, like you understand. Now, when they said, okay, I wanted to tell you about this Iyabo Ojo that said Naira Marley drugged his daughter. I want to explain that part because I know very well.
Oh, so ìkanra pé Little Kesh ò fẹ́ ọmọ ẹ̀ ló fi ní kó cancel Naira Marley, ó ti ń jọra wọn bọ̀ ń sìn. Ṣẹpẹtẹ́rì ṣẹpẹtẹ́rẹ̀ rẹ̀ ṣe wo podcast tó ṣe lénìí. You will see guilt all over her. Guilt was all over her. Ẹ mọ̀ pé irọ́ ń parọ́ fún rọ́ ni. Ẹ̀yin tẹ read psychology, ẹ lọ wo podcast tó ṣe yẹn. Guilt, she was not confident enough to. Ìgbà tó yá gan, AY kàn ṣe AY gan mọ̀ pé she said a lot out of nothing.
She said a lot without making any sense. But you could see the guilt. You will know she's lying. Ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀ o.
Ma, even if I'm scattering the explanation, I'm sure that by the time you listen to everything, like you understand. Now, when they said, okay, I wanted to tell you about this Iyabo Ojo that said Naira Marley drugged his daughter. I want to explain that part because I know very well I know when the daughter used to come to Marlian's house, ma. Lil Kesh was dating Iyabo Ojo daughter for more than 2 years or thereabouts. Lil Kesh and Naira Marley are close. Lil Kesh used to bring Iyabo Ojo daughter to Marlian's house. Not she come to come and visit anybody. Man. Nothing concern her concern anybody in Marlian's house. She cannot just come to Marlian's house like that. Her boyfriend used to carry her and come. So tell me, ma, is it possible that Naira will now drug her girlfriend, his friend's girlfriend? Why will he want to drug her? For what? I have known Naira, okay, now, for the past how many years now that this thing has happened, me and Naira has been close. Because of this issue, the man respected me because I choose not to lie. We have cordial relationships because of respect. Like, just because this man saw that, okay, I chose the truth instead of to follow my friends and be lying up and down. Because of that, that was what, and when Naira saw me, okay, the night that Papaya beat me up and all of that, I went to Naira, you know, I told you it's opposite. I just walked to Naira's place. I was crying. They asked me, like, all of them asked me what was wrong. I didn't tell Naira what happened. I only told his brothers. And all those boys, they packed boys, Malia, everybody went to their Papaya's place and said, the boy that beats me to come down. That's the only thing that they wanted to know. They told the guy to come down. The guy ran inside toilet and the Papaya, like, you know, now, because them, they are girls, but they were peeping from their windows. They did not come down. All of them did not come down. None of them came down. They were scared because they saw like plenty boys. They thought, you know, because they thought I don't have anybody. So they were shocked to see that the whole Marlian house came to their house that night. That was when I started gaining the loyalty of, like, respect rather from Marlians. Because they knew that I didn't do anything. I only said my truth. And now my truth is trying to like destroy my, the woman wants to now destroy my life. Do you understand, ma? So now you now that you are Iyabo Ojo, your son, your daughter, boyfriend, that means if they're drugging, if anybody is drugging, they should hold Lil Kesh. Abi? They should hold Lil Kesh now, because if you claim that they are, because I know that that is a fucking blatant lie. If you see the way Priscilla herself used to greet his air, she used to use for Naira, air, she used to respect him. So is this somebody that you are respecting that will not come and drug you? Drug her for what? Did you?
Ẹ̀gbọ́n náà, ṣó lè jẹ́ pé Ìyábọ̀ make ọ̀rọ̀ ẹ̀ up ní lóòótọ́ láti fi justify pé kán lè cancel Naira Marley? Because ọmọ yìí sọ statement kan sìn, ó ní ṣé ọmọ ẹ̀ tí ò lè wojú Naira Marley tó yẹ pé ẹ ló máa ń lò fún Naira Marley. So tó bá yẹ pé lóòótọ́ ló ń drug ọmọ ẹ̀, Little Kesh ló ń drug ẹ̀. Ah, àṣànà máa burú o, àṣànà máa lé lẹ́dàá o. So ó kàn fi rárá bú fún, ah, àṣànà, ah, mo láṣànà ṣẹpẹtẹrì àbájọ táyé ń bàjẹ́ lójú ẹ. Ẹ bá wa kọ́ tí kíní kó lọ viral, ẹ jọ̀ọ́. Ah, ah, ah. So ṣẹpẹtẹrì mọ̀ọ́mọ̀ ẹ̀rí jọ yẹn, ó kàn ní ṣé wọ ṣe mẹ́ pé gbogbo wa sọ statement yẹn, ó sọ pé wọ́n fọ́mọ ẹ ní drug, ó lọ fẹjọ́ sọ ọlọ́pàá, ó jàjà yẹn, ó wá dákẹ́. So she made it up. Ah, ọmọ yóò dẹ̀ bẹ̀rù ọjọ́ àti sùn, ó dẹ̀ bẹ̀rù ọ̀la. Ah, ah, ọmọ yìí sọ statement kan sìn, ó ní sọmọ ẹ̀ tó jẹ́ pé ẹ olórí burúkú, ó ní sọmọ ẹ̀ tó jẹ́ pé ẹ ló máa ń lò fún Naira Marley. Ẹ kí ló dé tó máa restrict mi? Kí mo ṣe? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ jẹ́ n tún sún sẹ́yìn.
Abi? They should hold Lil Kesh now, because if you claim that they are, because I know that that is a fucking blatant lie.
Ah, mo ti gbọ́, mo ti gbọ́.
If you see the way Priscilla herself used to greet his air, she used to use for Naira, air, she used to respect him.
So is this somebody that you're respecting that will not come and drug you? Drug her for what? Do you know how many girls that likes Naira that he doesn't even look at them too much? Wunmi knows this for a fact. They're now concocting different lies and lying on the man just because you people want to bring down his career. And you think God will be merciful with you. You lied on this man. After, okay, now, okay, you knew that Mohbad was not okay before he went out to go and say that thing. Fine, we've accepted that. So why continue the lie? The one that even the Mohbad fought Naira, that they said Naira Marley went to beat Mohbad. Did they tell you that it was Mohbad that brought boys to Marlian's house to come and fight? And that was still because of Wunmi. Just because one person insulted Mohbad that you were your wife on top of group on the group chat that you were your wife, the rapper they tie your wife, I be your wife they control you. Mohbad now say, if you talk am for my front, they say yes. Now so Mohbad carry boys, and Mohbad don't hide that day. Carry boys when came to Marlian's house to come and fight. At the end of the day, I swear to God, ma, Naira was telling them, Emma for artist to me, oh, Emma, I will never forget. Emma for artist to me, oh, Emma for artist to me, oh. That was what this man kept saying. Before Mohbad now insulted Naira's mother, and Naira's brother was there. Now they started exchanging blow one on one, one on one. There was no bully. There was nothing like bully. One on one fight between two boys. Mohbad bites this guy till today. The mark is still on his shoulder. On his shoulder. If you go back to Naira Marley's video when he was saying that Mohbad is just biting everybody, go back to that video on Google and watch it. You will see when he was trying to say Mohbad bites this person. He showed the person's shoulder, but he didn't show the person's face. That was his brother, his blood brother, the second born. But in as much as I know that Mohbad is a very good person, at the same time, he's not a saint. He too make mistakes. And I'm very sure that wherever he is, he's turning in his grave and he's wishing that all of these things did not happen. Wunmi, you are the one coming to destroy this boy's life, telling people secrets about him, telling people what he says and what he did not say, turning people against him. You know, it's Wunmi that is, imagine boyfriend and girlfriend talking in the room where nobody, second ear no suppose hear am. Now you can go carry and go talk outside. Of course, if anybody hear, they go know say na Mohbad tell him wife now. They go dey vex for am. So boys were angry with him normally, but it wasn't up to anything. It wasn't even up to anything. Nobody gives a fuck. Nobody gives a fuck about. No, nobody even, like, nobody would even want to come and kill anybody in that place. Before I came to that, I saw the love that was in Marlian's house. I saw the way all of them loved and respected each other. Zino loved Mohbad. Mohbad loved Zino. That was why you saw that Mohbad did not agree when they arrested Zino. That was why when Zino first heard that Mohbad was running mad himself, Zino busted out and started crying like a baby. So why is Wunmi coming to destroy their lives? This was what made me get close to these people. And because Naira already saw what they did, like Naira just like had a glimpse that, okay, my friends posted me, Wunmi, I'm not talking to Wunmi anymore. Like everything happened. Naira now started inviting me out. Will tell me, my seed, bring Dominica so that she will not be sad. And they said me, I'm sleeping with Naira. I'm a druggie for Naira. Whereas I'm dating one of his brothers. And you think Naira is that stupid to come and now toast me or have anything to do with me? If it's not out of respect.
Ṣé fẹ́ gbọ́? Let me burst your bubbles today. Nípa pé ká pa okó mọ́. Naira yìí ní discipline ju Davido favourite yìí lọ. Ẹ kọ́ ti bíbá ìkẹgbẹ́ lọ anywhere. Èmi ò mọ Naira one on one o. But mo súnmọ́ àwọn tó ti mọ̀ dáadáa. Ẹ bá mi mú bí tó sọ pé Naira ti ń dòdò kúdò kiri rí. Favourite yìí Davido nípa ká pokó mọ́. Naira yìí pọ́nra ẹ̀ lé ẹ̀gbọ́n kan tọmọ ìsọ ni. Ó láì mọyì àwọn obìnrin tó máa ń fẹ́ jẹṣẹ́ Naira. Ṣe rí torí nǹkan tí Naira ń mú yẹn? Best friend Naira nìkan tó ń mú yẹn. Ẹ bí anybody. Ẹni tó bá ti ń mú kinní yẹn, best tí wọ́n ní number, they are not on worry. Wọn ò rí tóbìnrin kankan rò. No, ẹ bá mi gbé fọ́tò bí tó sọ pé Naira délé yìí o. Ẹ bá mi gbé bí tó sọ pé Naira délé yìí o, Naira délé yìí o. Àwọn olóòórùn. Kárí Davido ló wà nílé pẹ̀lú àwọn ọmọ tá à ń sọ yẹn, á ti dó gbogbo wọn tán. Ẹ má ṣì mí gbọ́ o, mo like Davido, ṣùgbọ́n pé kẹ́ máa sọ pé ẹ náírà gbogbo èèyàn ló ń fẹ́, ó yìí paramọ́, ó yìí paramọ́ ju Davido lọ. Ṣèbí wájú ilé náírà ni àwọn pàpáyà ń gbé, ṣèbí wájú ilé náírà làwọn pàpáyà ń gbé. Náírà àti dó gbogbo wọn náà, ẹ gbàgbé, á ti dó ọmọ igan. Ṣèbí wájú ilé wọn ló ń gbé. Ọmọ Ṣẹpẹtẹ́rì tó lọ́ bá ní túkẹ̀ṣì gan á ti fọ́ lẹ́nu. But ẹ mọ ọkùnrin tó ní discipline. Mo lọmọ yẹn ló máa ń gbàdúrà, ó ń kírun bíi ẹ lọ́wọ́ wájú orí ẹ, ẹ lọ́wọ́ wájú orí náírà, iwájú orí ẹ̀ bilẹ̀, ẹ mọ̀ ẹ pọ́ mọ́tò kò mísì àdúrà ẹ̀ rí. Ó súnmọ́ lọ́njọ́ anybody lọ. Olórí burúkú Ṣẹpẹtẹ́rì, ó mọ̀ pé tó bá ti ronú láti mú èèyàn lọ́wọ́ wálẹ̀, ìjọ ẹ̀ ló máa wálẹ̀. Wà tìgbà tó ti dá sọ̀rọ̀ Mohbad, ìjọ ẹ̀ ló ti ń ṣẹ̀sín. Olórí burúkú wèrè mú Fendi, Fendi tí Fendi ò ṣe láyé ẹ̀. Ẹ bá mi lọ sí website Fendi. Olórí burúkú, ẹ wo fẹ́ ó bà Fendi bag jẹ́ fún original Fendi. Gbogbo ayé ẹ̀ ohun Turkish ni, Turkish ni gbogbo ayé ẹ̀, Turkish. Kò tún ní mú first grade. Ẹ wo Fendi tó gbé. Èèyàn kan send ẹ̀ sí mi, mo ní kí lélẹ̀, kí ni gbogbo ìdọ̀tí, kí ni gbogbo ìdọ̀tí? Ó sọ Fendi di Fende, Fende. Ok, China ni. Èèyàn kan ní not Turkish. Ṣé China ni? Fugazi, Fugazi. Ok, mo tún pọ́nlé ní China, àpọ́nlé ní China, àpọ́nlé ní Turkey. China ti wà. Ok, ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Olórí burúkú, ẹ tí òyò tó fẹ́ gbé designer nǹkan tó gbé yòówó iye tó tà, àbí ṣọ́ọ̀bù ńlọ ẹ̀ ńlọ yìí ní Kenya ló ti rà. Ó mú Fendi, ó sọ di Fende. Ṣó ti gbọ́ ṣá? Gbogbo lórí burúkú fake bag ẹ yẹn, má gbé lọ, má gbé fẹ́ kọjá ní Paris o. Tó bá ṣàn travel, má gbé fake yẹn lọ Paris o. Ẹnu ọ̀nà airport lọ ti mú wọn o. Wọ́n máa mú wọn tó máa san fine ni o. Ṣọmọ pé lè designer ní Paris, wọ́n lè ti ṣòfin. Lọ Google ẹ̀. Ìwọ tó bá gbé fake, Ṣẹpẹtẹ́rì, ṣó ń gbọ́? Queen of fake. Ẹ jẹ́ àwọn àgbẹ̀ lọ.
And they said me, I'm sleeping with Naira, I'm a druggie for Naira. Whereas I'm dating one of his brothers. And you think Naira is that stupid to come and now toast me or have anything to do with me? It is not out of respect. If I was a bad person, do you think the man would have not?
Èèyàn ọlọ́run, ẹ̀yin tẹ́ máa ń comment, ẹ̀yin amúlùdùn of social media ló jẹ́ kọ́ máa pè é. Ẹgbọ́n kan téèyàn kan sọ, ó ní Temu ní Ṣẹpẹtẹ́rì ti ra báàgì yẹn. Ṣẹpẹtẹ́rì, kóbìnrin wà kó má lè ní báàgì ẹ. Ẹjọ yìí, obìnrin gidi kọ́ mò ń sọ, kí yẹ̀yẹ́ bìrìtì wà kó má lè ní báàgì original kan, kò tiẹ̀ tó ra China. Ṣé pàpọ̀lé ní China? Temu ló ti, Temu ò ta nǹkan rere. Abẹ́rẹ́ iṣẹ́ àti mo post ìjọ kan ni èèyàn kan lọ ra three seater lọ́wọ́ Temu. Ṣé three seater yẹn ó dàbí ṣíà táwọn ọmọ oṣù 6 máa ń jókòó sí. Èmi náà sọ náà, Temu ò sèso gidi rí. Ẹ ti rí báàgì ó bí ìgbà tó sẹ̀jẹ̀ sí pé BJ wo báàgì tó rẹ gbé, ọ̀rẹ́ ẹ̀ náà gbé fẹ́. Mo ní kéré kéré, ó ṣe ó ń kọ fake fake fake. Ẹni ní Temu ní wèrè tìrà. Ṣẹpẹtẹ́rì, ìyá àdó bèrè tó bẹ́ẹ̀. Facebook ló ń pè mí. Èyí ọ̀rẹ́ ẹ̀yin tẹ́ máa ń comment, abẹ́rẹ́ bó ṣe kọ́ ni Ó ní Temu ni wèrè ti rà. Ẹni tún ní Temu ọ̀ṣìn, ó ní Temu ọ̀ṣìn. Ẹ bá ń sọ fún bó bá ṣà ń lọ everywhere kó má lọ Paris o. Wọ́n mú wọn bẹ̀, má gbé báàgì fake kọjá Paris. Wọ́n kórìíra fake. Táwọn ṣàṣà ní celebrity tó máa gba Paris yẹn kọjá pẹ̀lú fake, àgàgà àwọn ọmọ onítíátà yẹn tí wọ́n ní mú sílẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Cut me off and pursued me away because he knows that obviously. And you think Naira is that stupid to come and now toast me or have anything to do with me? If it's not out of respect. If I was a bad person, do you think the man would have not cut me off and pursued me away because he knows that obviously I would have snitched or something? I told Naira recently that we need to talk about this thing. We need to, like, I still hate the fact that sometimes if I post, people will still comment on my thing and say, you are the one that released the voice note, you are the one that released the voice note. Okay, ma, first of all, that voice note, yes, I did not release it personally, but I was one where I was with the voice note for almost a year plus.
Ṣé tí mo voice note tó ń sọ? Tí n bá kú, Àṣànà ló pa mí. Voice note tó ń sọ nìyẹn. Ipò release ẹ̀. Kò ṣe ní release ẹ̀. Gbogbo yín sọ pé Naira Marley ló fẹ́ pa. Ṣé ti rí? Kò sí nǹkan tó wọ́n fẹ́, kò sí nǹkan. Ṣé rí? Voice note yẹn ló ń sọ yẹn. Ọpẹ́lọpẹ́ ọmọ yìí, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Ọmọ yìí gbogbo ẹjọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń wò wá lálẹ́, ẹ bá mi ṣe àdúrà fọmọ yìí. Ó ṣèwájú, ó ṣèwájú Mohbad, ó tún ṣẹ̀yìn ẹ̀. Ẹ bá mi ṣe àdúrà fún wọn àti Maisi. Ẹ bá mi ṣe àdúrà fún wọn. Gbogbo ibi tó bá ń dé, ibi tó ti lè sọ̀rọ̀, ọ̀run á fọhùn fún wọn. Aláàánú ò ní wọ́n wọn. Ní gbogbo ọjọ́ ayé wọn, Ọlọ́run á dúró tì wọ́n. Wọn ò ní kàgbákò, wọn ò ní ṣe kòńgẹ́ ibi. This lady, tẹ́ bá wá definition of a true friend, tẹ́ bá wá definition of a true friend, ọmọ yìí ni. Dòmídòmí ni. Dòmídòmí ni. Abẹ́ mi. Tẹ́ bá wá definition of a true friend, dòmídòmí ni Dominica. God bless Dominica wherever she is. Ṣe fi pé voice note yá wà lọ́wọ́ àwọn olórí burúkú èèyàn tí wùn mí, wọ́n á jù síta. Ọmọ yìí wò pé rọ́ yìí ti pọ̀ jù. Ọpẹ́lọpẹ́ voice note yẹn. Ànímọ̀ pé àwọn fámílì Àṣànà ti ń pààyàn tipẹ́. Ànímọ̀ pé Mohbad sọ pé tóun bá kú kọ́ mu. Ànímọ̀ pé ó ti mú fóònù Mohbad pamọ́. Ànímọ̀ pé ó ti pa gbogbo iCloud rẹ̀. Dòmídòmí dòmídò tẹ́ bá dẹ̀ ọmọ náà, very very beautiful. Ẹ ti rò bí pẹ̀gbẹ́ Naomi Campbell lẹ ti kọjá. Beautiful beaut. Wẹ́ṣá tí ò bá ṣe Mohbad náà kò tiẹ̀ lè súnmọ́ Àṣànà. Tó mo kọ́kọ́ fẹ́ sọ pé kí ló lọ wá lẹ́gbẹ̀ẹ́ Àṣànà. Beautiful, 6 feet ní àbí kí lẹ́yìn pa àwọn tó ga gan tó máa ń play basketball yẹn, ó dúró tán ni. Dòmídòmí, ẹ jẹ́ ká máa gbọ́.
So that she will not be sad. And they said me, I'm sleeping with Naira, I'm a druggie for Naira. Whereas I'm dating one of his brothers. And you think Naira is that stupid to come and now toast me or have anything to do with me? If it's not out of respect. If I was a bad person, do you think the man would have not cut me off and pursued me away because he knows that obviously I would have snitched or something? I told Naira recently that we need to talk about this thing. We need to, like, I still hate the fact that sometimes if I post, people will still comment on my thing and say, you are the one that released the voice note, you are the one that released the voice note. Okay, ma, first of all, that voice note, yes, I did not release it personally, but I was one where I was with the voice note for almost a year plus. I was one with the voice note. Wunmi recorded that voice note on her own to make sure that she tells people that Mohbad was mad and all of that, to have evidence about him being, like, not being okay. But He also posted about Naira Marley, and you do not try to clear that one and tell people that, oh, he's not okay. Oh. When it came to your turn, you want to make it look like he's mad, he's not okay. Now you people are contradicting yourselves, making it look like you people don't even know what you're saying. You're saying this one from here, another person is saying this one from there. Then it's very, very funny the way they all try to make everything look like Wunmi is the saint. Wunmi is the instigator. She is the wicked person. She's the bad person.
Ẹ wo bí ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣe mú ọmọ yìí. Ṣé gbọ́ nǹkan tó sọ? Àṣànà gangan ló ṣe recording yẹn. Ó fẹ́ wá fi blackmail Mohbad ni. Ẹ wo bó ṣe wá turn against her. Ṣé ọ̀rọ̀ yẹn yé yín ṣá? Ó fẹ́ wá fi voice note pé tí bá kú, ó fẹ́ lo against Mohbad pé ó ṣẹ̀dẹ̀ rántí pé Kàrímọ́ tẹnumọ́ pé Mohbad ya wèrè orí ò gbogbo nǹkan yẹn, bí a gbogbo nǹkan yẹn ló fẹ́ lo against ẹ̀. So ó ti ń plan gbogbo kíní tipẹ́tipẹ́. Ó ti yé yín? Ṣàbẹ̀pẹ́ tó ń ṣọ́yàn téèyàn ò ṣọ́ ni. Ó ti ń put gbogbo ẹ̀ together. Ẹ wá wo bí kíní ṣe work against her. Ah, Ọlọ́run ọba, ìwọ ni màmá sì ti máa fi kú o. Ọlọ́run, ìwọ ni màmá sì ti máa fi kú o. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
In-laws, because of course they are the ones you're marrying. They taught us this thing growing up, aside from tribe, growing up, your mentality, your sense, and you're not even married to them, and you're doing all of these things. I talked to her then. This girl turned me to enemy. These are the part of the things that I told her that made her turn me to enemy.
Mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí. Màá fi nǹkan kan wọ̀nyí sìn. Ẹni tó ń claim pé ẹ jẹ́ kí yí kíní ẹ̀ sílẹ̀ kọ́, mo mọ̀ bí àwọn kọ orin bẹ̀ ni kọ́ máa lọ mú fídíò yẹn wálẹ̀ ń bọ̀. Ẹ̀wọ̀n ẹni tó ń claim pé òun bá Naira Marley ṣe TikTok, ẹ̀yin ò lè rí o. Ẹ ti rí, ó dẹ̀ lówó kí n bá Naira Marley ṣe TikTok ṣẹ́yìn rí ṣá yéé. TikTok ṣẹ́rí. TikTok ẹ̀ lè rí dáadáa ìtorí background yẹn. Òun nìyẹn, Àṣànà nìyẹn. Naira Marley ń kọ́ wọn níjó. Ah, Àṣànà, báwo ni ò bá ṣe dùn tó kó jẹ́ ọmọ dáadáa, kó jẹ́ ayé yìí, kó jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ayé wàràwàrà ló wá ná. Àṣànà sọ pé òun ò close mọ́ Naira Marley. Ibẹ̀dẹ̀ láti rí Naira Marley gan kọ́ wọn níjó ni, ó ń kọ́ wọn níjó. Mo ń bọ̀, ṣé yẹn ti tán? Ok. Oh, sorry, sorry, mo ń bọ̀, ẹ jẹ́ kí n sókè.
I know that everybody already have this particular one that he said if anything happens to him. But like I'm showing you because of the date so that you understand that you believe when I told you that I've been keeping that video since this, like since when I've gotten the video. I've gotten the video for over a year plus, and I didn't do anything with the video because it was none of my concern. You understand? But the moment she came out and said what they finally killed him and directed everything to Naira Marley, that was when she like I had to lose all the whatever it is, all the love or whatever. I didn't even love her anymore, but I had to lose everything that was called loyalty in me. I was not the one that posted it by myself, but I sent it to the people that posted it.
Oh, wọ́n ló sọ pé òun ò bá Naira Marley sọ̀rọ̀ rí. Báwo ni Why will that make sense? Because inú ilé wọn ló ń gbé náà.
So, okay, let me tell you how I got hold of this video, ma, so that you understand. So, a friend of hers, because when she noticed that I was staying away from her, she had to call one of her other of her friend. That one, she'd already offend that one before, but the offense never too reach, say, make she, like, never too reach, because Wunmi is somebody like, when she has a problem, she will look for one of her friend that she has not really fought with much. She will now come and tell that one, so that that one will come and be standing by her, you understand? Because she always needs friends around. She likes friends, like, she likes people being with her when she's in problems, you understand? So, at that point, me, I don't want to go follow her. I was already seeing what she was doing. So I started staying away from her. So those her friends, Bukola, those ones were already telling me all the bad things she has been doing in Ikorodu and their school. Because me, I don't, like, I know I don't know her from anywhere. So I was surprised to be hearing all the things that has been happening. So me, I wanted to just like, so me, I wanted, like, although I was already, she knows I was already giving her distance, you get, so she didn't call me. That day was her birthday on the April 30. You can check for her birthday. Her birthday is April 30. Is it April 29 or April 30 or 29? Sha? But her birthday, okay, no, it was April 30 that is her birthday. So that April 30, Mohbad did not wish her happy birthday. Mohbad did not call her. Mohbad did not message her. Mohbad did not do anything. She was crazy that day. She was running mad. She felt bad. You understand? If she should come and tell, like, shebi if it's sure for her, let her come and say, post what the birthday message Mohbad sent to her. April 30, 2022. Mohbad did not even wish her happy birthday. Mohbad did not even, at that point, Mohbad said he wasn't doing again. Wunmi started running mad. Wunmi now pretended as if, that's why in the voice note, that Mohbad is very smart. Mohbad said, eléyìí ló fẹ́ fi, like, you are pretending like you are in the hospital, like, ó wá form fẹ́mi pé o sick àbí. If you will listen to it on the voice note, like that voice note that Mohbad said, if anything happens to me, he's there. He said it that just this is why you're pretending like you're sick. Just because the boy did not wish her happy birthday, did not care about her birthday. She now pretended that she was sick. She went to the hospital. She now, even the Cynthia, that, because her friend name is Cynthia too. That one now came to our house. Now started telling us how she pretended. Because me, I couldn't go to the hospital to visit her because I was avoiding her. Bukola could not go. Everybody was avoiding her. She jammed all of our heads together. We now found out. We now decided that, okay, we're not, well, it's fine. In fact, enough of Wunmi, enough of her problems. I'm tired. I decided to stay on my own. Bukola decided to stay on their own. So she posted, and normally Wunmi is not somebody to post. So the moment she posted, thank God I spent my birthday in the hospital this year. I just looked at it, I smiled. I understood what she was trying to do. She was trying to gain attention from we that decided not to wish her. Like, I wished her, but I didn't. I just wished her happy birthday. I just wished happy birthday. I didn't even really, you understand? So, this stuff now, she knows that we don't want to, you understand? So I messaged her that day. I said, oh, sorry, you're sick. Sorry, get well soon. I didn't even care to say I want to see her or anything. That was what I told her. I said, get well soon. I wish her, oh, happy birthday. I just wrote happy birthday. Normally, my best friend, I'm always writing, somebody that I'm always posting every day, writing love messages for. I'm not going, I now posted and she just wrote happy birthday there. You understand? I just wanted her to know that, oh, I'm not your enemy, but at the same time, I don't want to have anything to do with you. It was just that simple, you understand? So, when Mohbad now, the next morning, I think 29 was her birthday. So then this is the next morning, a day after her birthday, because they already left the hospital. So when they were coming out now, she was now like, she now started recording when Mohbad started telling her, if anything happens to me, it's you, Kiniko, just because she wants to use it and come and tell Nigerians that Mohbad is mad. She did not know that this voice note will now even implicate her the more. She wants to come and tell Nigerians Mohbad is mad. But when he said it's Naira Marley, you couldn't come and tell Nigerians that something is wrong with him, right? You couldn't come and tell people. Now you want to defend yourself with a voice note. You recorded it yourself. So I think she recorded it with that Cynthia's phone. You see that there's plaster on her hand. Now she discharged herself. Oh.
Now she carry herself go hospital, tell them say make them admit am. Now she discharged herself. Oh, she was not sick. The Cynthia confirmed it that she was not sick. There was nothing wrong with her. Just because she wanted to gain attention of Mohbad, just because she, if Mohbad see that she dey hospital, he go care now. This boy is not okay. Leave him. Let him sort himself out. Let him be fine first. You are pretending like you are in the hospital. You want to die. So at the end of the day, sha, that Cynthia sha beg, beg, beg until Mohbad now came to meet them. So the sha enter, I think they were sha going. This was when the Cynthia was now trying to. I'll send you another voice note. I didn't send out that voice note because the Cynthia's, it was Mohbad explaining to Cynthia how that's the other girl, that the other girl's name is Cynthia, not Wunmi herself. Or the her friend's name is Cynthia. So Mohbad explaining to Cynthia that, okay, let me send you the voice note, ma. I'm trying to send, I'm coming, ma. I'll send you the video. I'm trying to send it from my other phone. I'll send it to you now.
Kò send ẹ̀ sí mi. Ó ti tán. Ó lóun fẹ́ send video audio sí mi. Àti gbọ́n sí mi tí ẹ gbọ́ débi. I send messages pé kó mo yìí ń dúró de voice note yẹn. So ibi tó dé nìyẹn. Ibi tó dé nìyẹn. Yeah, she's insecure. Ṣe ẹ rí pé ó wà insecure. So kí ló lead sí ikú tó pa Mohbad? A lot of secrets wà lẹ́yìn ikú yẹn gan. Mohbad realize pé Papa Lolo kì í ṣọmọ òun. Ó dẹ̀ ti rí pé Mohbad ní ẹni tó fẹ́ nílùú yìí. Ṣẹ̀mẹ̀ pé manager Mohbad tẹ̀lé wá sílùú yìí, which is ọ̀rẹ́ tiẹ̀ Ṣèyí. So Ṣèyí obviously ó sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ fún un. Ó wá fi ọ̀rọ̀ Mohbad ṣe kàkà kékú má jẹ sèse, àfiṣàwàdà ló fi ṣe fún un. But it's okay. Yeah. Ibi tí voice note yẹn dé nìyẹn. I know more is gonna come. Ṣé nǹkan tí mo sọ yẹn? Ẹ má worry. Bí ṣe sọ, I'm working on some things. Ibi náà làṣírí àṣànà sí màmá túká tó dé court. Abẹ́ ẹ̀gbọ́n mi. Mo ń gbégbèsè kan kọ́ ló ń fún wa ṣe. I don't record, but mo máa sọ fún ẹni yẹn pé, am I allowed to record you? Ṣé kò tí mo sọ yẹn? Because kò ní fẹ́ send voice note sí mi. Màá ní, am I allowed to record you? Mi ní fẹ́ record behind kí wọ́n lọ máa play. I won't do that. Ṣé kò tí mo sọ yẹn? Kọ́ ló ń gbà fún mi. Kọ́ ló ń gbà fún mi. Mo ti wà lẹ́nu ẹ̀. Àwọn àṣírí ńláńlá. Afẹ́túnṣe yẹn dé di kòkò ìsàlẹ̀ kòkò ní. Títí tó fi dọ́dọ̀ Sam Larry. Ọlọ́run á fún wa ṣe. Mi fẹ́ sọ̀rọ̀ jù yẹn lọ. Ṣe ti gbọ́? Nǹkan tí Dòmídòmí fẹ́ send yẹn, màá send message sí pé kó jọ. Ṣe kó sọ pé ó fẹ́ send voice note kan fún wa? Àbí kò yé yín? Ṣé King White olórí burúkú mà nìyẹn ń tiẹ̀. Àṣírí mà ní King White. Ó wá sọ fẹ́mi pé hi, òun nìyí. Ń bọ̀. Ṣé ti rí? Ẹ ti rí? Ẹ lè rí dáadáa, ń bọ̀. Ókè, wọn ni. Ẹ pé mo pè lójú gbogbo yín jọ yẹn. Ṣé ti rí? Ó wá ṣe hi. Ẹ ti rí ìsàlẹ̀.
Ó ṣe hello. Ṣé ti rí? Facebook, ṣé ti rí? Ẹ ti rí. Ó ṣe hello sísàlẹ̀ ń bẹ́ẹ̀. Èmi pè lẹ́ẹ̀mẹ́ta ìgbà táwa lórí chat. So after chat, ó wá ṣe hello. TikTok, ṣé ti rí? Ẹ ní rí dáadáa. Èmi ni mo save orúkọ ẹ o. Ẹ rí àbí? Ó send hello sí mi jọ yẹn, mi dá lóhùn o. Of course, ó máa ó ń wò mí náà, kò kàn fẹ́ gbé fóònù yẹn ni. Tí ó bá ti lè pè mí ní ojú gbogbo èèyàn, mi ráyè kéèyàn máa pè mí kọ́nà. I don't do side talk. Ìta gbangba la ti ń sọ̀rọ̀. I don't do àfi àwọn tó bá ní nǹkan tó fẹ́ sọ fún mi personally nípa ọ̀rọ̀ Mohbad àbí nǹkan tí mo sọ yé yín. But gbogbo àwọn àṣìtánì, àwọn anti-justice, ẹ wá ń pè mí, màá wá ní mo lọ ń gbé fóònù yín lẹ́gbẹ̀ẹ́ kan. Kí la fẹ́ jọ máa sọ? Tó bá ṣe yẹ pọ́n lọ tán nǹkan látọ́ fẹ́ fi bá mi sọ̀rọ̀ ńkọ́? Abẹ́ ìmọ̀ ni tójú tì yẹn àparò mi fi ń ríran. You are not enemy ní ẹ sí justice for Mohbad. So kí la fẹ́ jọ sọ? Kí la pàpẹ́ mi àti King White? Ẹfọ́ntì wo gan lóní tó fi pè mí lẹ́ẹ̀mẹ́ta ìwòyí last week Sunday náà ni? Báwo làyà ṣe kò débẹ̀ yẹn? Ṣé èmi ni mo wá wà accessible tó yẹn ni? So tó bá ń wò mí sí, ẹ bá mi sọ fún anything tó bá fẹ́ sọ, kó sọ kí gbogbo ayé bá wa gbọ́. Tó bá yẹ kó fẹ́ bú mi náà ni, kó bú mi lójú gbogbo ayé, àbí? Ṣùgbọ́n pé màá lọ gbé fóònù, màá gbé fóònù àwọn anti-justice kan bí o lo fake number tí mo mọ̀. Èmi ò dẹ̀ kúkú ń gbé fóònù nígbà tí ẹ̀ tí rẹ̀ tí ò mọ̀ mi tó ń pè mí, tí n bá rí fún àǹbí fóònù yẹn, máa ní send voice note ni. Ṣe bá mi sọ fún King White kó lọ tún oògùn yẹn lò dáadáa o, kò bẹ́ẹ̀ kò lè bẹ́ mi lé. Ó ló fẹ́ ra táyà àti petrol. King White, ọmọ ẹ̀ gúgú bí ìgò Maggi olómi, ó dàbí ostrich. Wo, ó tiẹ̀ dá ìyá Mohbad tó ṣú lópò yẹn, ó dà King White. Ìyá Mohbad tó ṣú lópò yẹn, èmi láìkí bẹ̀ ṣe ṣúra yín lópò yẹn. Èmi kẹ̀ sis, èmi àti ignore ẹ̀. I don't have anything to talk with him. Kí ni pàpọ̀ wèrè àtàsínwín? Kí la fẹ́ jọ máa sọ? Ó dàbí kẹ́ni kí n máa bá àwọn olùlẹ̀ nation sọ̀rọ̀. Kí la fẹ́ jọ sọ? Mo ní bọ́jọ́ ọmọ ìyá mi gan ló ń support Àṣànà. A lè sọ̀rọ̀ for now. Kó ní kálukú jọ orúkọ fádà ẹni níbi tọ́rọ̀ Mohbad dé. Kó jọ ọmọ ìyá mi, ká má wá sẹ́yìn tẹ́ ẹ̀tàn mọ́ mi. Òótọ́ ni, ọrùn King White ó dàbí ọrùn ẹ̀ dàbí ìgò Maggi olómi. Ṣé mo Maggi olómi? Ẹ mọ Maggi olómi tá a máa ń lò ní Nàìjíríà ń gbà yẹn. Ìgò yẹn rí báyìí. Ẹ jẹ́ bá yín Google ẹ̀. Maggi kí ló máa ń pè ná? Maggi olómi, Maggi sauce. Ẹ jẹ́ ká ṣe Maggi sauce, Maggi sauce bottle. Ẹ jẹ́ ká wo bí wọ́n.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.